Program. I'm going to be speaking a bit of more English. Once again, we're live on this platform where we talk about the right of the Yoruba people, the indigenous people, to say that we don't want to be Nigerians. We want to be known as our true identity. There's nothing called Nigeria, and I welcome you once again to the beautiful broadcast. You can see gbogbo àwọn tall buildings yìí, ìjọ la máa ní nílẹ̀ Yorùbá. We can't have it because Nigeria is not a country. Nigeria is a crime scene. It was created by the British in 1914, And that's the reason why we are saying we should leave Nigeria and allow the Yoruba people to have their country.
78.
Can you see all these buildings? Some of them are offices, some of them are residential, some of them are hotel, some of them are for students. This particular one is for students, okay? This is the life we're asking from Yoruba people. This is the kind of life we want, but many Yoruba people do not understand, and that is why they are fighting us. Instead of them to support the movement, those in UK knows the game. If anybody lives in UK is telling you one Nigeria, tell them to come back to Nigeria and live with you, okay? Office tó wà níwájú yẹn used to be the Uber office. I don't know whether they are still there because ìgbà tí mo register nígbà tí mo ń ṣe Uber, inú building yẹn ni mo ti lọ ṣe. If you live in London, I'm sure you will know the area tí mo wà. It's not too far from the East London Mosque, Whitechapel Hospital, and all that and all that. So once again, as usual, my job is to educate you. My platform is not a violent platform. My utterances is not violent. Do not tag me as a terrorist. I am a self-determination campaigner. I am not an agitator. I campaign for the right of the Yoruba people, just like the Scottish are doing the same thing. So if you're not too sure of what I do, you can check it out on my website, www.koikimedia.com. You will find all the resources, all the information, the reason why Oloye Igboho's house was attacked, the reason why we want Yoruba nation. We've already taken the federal government of Buhari to the ICC, International Criminal Court, for trying to kill many Yoruba people. We are currently close to Whitechapel. Aldgate Station is on the left. What you're looking right now is a live transmission coming from London. The time is just coming up to almost 2 p.m. local time in London. Many buildings, many places, very clean. If you can get to London, I wish you all the best. To your right hand side is the Aldgate Station. So you're watching a live transmission. Please share the program. Remember to also subscribe to our platforms. We are no longer on TikTok because TikTok doesn't like the truth. Mr. Perry, good afternoon. I am not fighting because the Yorubas want to have a Orisha country. I am not fighting because we want an Islamic country. I am not fighting because we want a Christian country. I am fighting because we want to create our own identity. If you're new to the platform, once again, please share. The Yoruba people have the right to self-determination. Self-determination is not a crime under the United Nations Chapter. So once again, we'll be taking you very close to the Tower Bridge, which we're traveling towards this afternoon. Once again, if you're new to this platform, remember you can help us to share the program. Remember to subscribe. Remember to follow us. Remember to also tell a friends and family that the Yoruba people are very lovely people, kind people, and we must come up together and say enough of Nigeria. We don't have any fight with the current administration. We will negotiate diplomacy. I want us to go and read Kayode Emola article today. Today is the 13th. Today is Walata birthday, Walata 76. Let us say shout out to Walata, my cousin. Today is his birthday. Happy birthday to everyone celebrating their birthday the month of January. I think one of my brother was celebrating on the 6th. I forgot as well. I've been so busy with Yoruba Nation campaign. Remember, we also have a GoFundMe. Shout out to you all the way in Ifo. This is what we want to see in Yoruba land. But after 63 years and the destruction of the regional government, the Yoruba land has gone back to like a country where it should not be. Once again, if you're new to the platform, remember it is our right, and that right will be respected. We are currently on the, I think you can travel from here to the city airport as well. And also take you to Dalston. I might be in Dalston later, I don't know.
Once again, Mr. Kinlade, thank you so much. Great Yoruba Nation, thank you so much. Kadoso on the Instagram. Once again, don't let anybody deceive that what we are doing is crime against humanity. Our right will be respected and nobody can stop it. I'm not too sure why I'm losing connection in one of my platform, even though it's meant to be picking the Wi-Fi. As usual, when I'm out on the street, I try to show you more of what London looks like. Bus 343 and 42 are all going towards the southeast of London, where we have a lot of Africans and mostly Nigerians as well. Bear with me, like I said, there's a lot of movement. We're trying our best. Not too sure what is going on with one of my platforms. I might just end that because there's no point. Mr. Dare Olowo Mokinyi, if you're not aware, there will be a burial, final burial ceremony for the mother of Dr. Chief Sunday Adeyemo in Igboho Town. Please tell somebody, try to attend. It's very, very important. Erankara. Yoruba Nation, yes, happy birthday to Walata. Èní ni birthday Walata. Ọmọ ọmọ January lòun náà. So aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún. Gbogbo àwa tí à ń sọ fún Ọlọ́run pé a fẹ́ nǹkan kan nínú ọdún yìí, Ọlọ́run á ṣe fún wa. Gbogbo tí olúkálukú wa ń fẹ́, ọbẹ̀ Elédùmarè á ṣe fún wa. Á ṣe fún gbogbo wa pátápátá. We must not give up. We must continue the fight. The fight is a peaceful one, as Professor Banji Akintoye has instructed. We don't carry arms, not terrorists. We are campaigners. We are not agitators. We are campaigners, and campaigners have the right. So, in case, thank you so much, Great Yoruba Nation. So, Alata is my cousin. Let's say shout out to him. I spoke to him about a few hours ago. Shout out to everyone celebrating their birthday today as well. Mo kí gbogbo àwọn Koiki Media team, we're getting ready. We need about 3 million naira for the media to be able to do a good job next month. Please support us, donate into our account, reference it for the burial. If you want to support Oloye Igboho, make sure you reference it as well. Ẹ mọ̀ pé ní àbá fi ṣènáwó báyìí, you need a lot of money. So àwa náà náwó. If you get your support, if we get your support, it will go a long way. So we need about 3 million naira for the Koiki Media. If we have enough money, àwọn kan tí ń reach out sí mi pé àwọn náà lè volunteer, but I want to make sure that I have money before I can bring volunteers. So if you want to volunteer, you can get me a heads up, send me a message. But like I said, tá a bá ní owó tó pọ̀, a lè gbé, because volunteers must be given at least some training quickly and you know what and what they need to do. So it's all about money. Media needs money. Don't let anybody fool you that Yoruba Nation doesn't need money. It needs a lot of money, okay? So 2.5 billion ní Rishi Sunak ṣe kó fún wọn ní Ukraine. Let me bring my face in again quickly so you can see my outfit this morning in all military, with my bag. So this is what we do, my pé Nigeria lẹ ti lè wọ military outfit because kò ń ṣe country. Everybody knows Nigeria is not a country. That's why ṣe ní kẹ́ máa wọ military outfit. Ẹ má bínú. It's a lot of fóònù yẹn kan jábọ́ ni bọ́ọ̀sì wà lórí ẹ̀ ni kò ní grip that. So ẹ má yẹ kẹ́ni kankan bó ṣe jẹ́ kẹ́ máa múra lélẹ̀ tó bá jáde kò yẹ nísìn, but ọ̀rọ̀ báyìí. So bẹ́ẹ̀ ni ló jókòó kò yẹ orí ṣe rí fóònù ọmọ wọ̀ délẹ̀ ni látòkè délẹ̀ rẹ̀ tún gbé báàgì dání sórí gbogbo ìtọ́fẹ́ kẹrí Nàìjíríà ni. Ẹ̀gbọ́n mi Peter George, shout out to you. Mo kí gbogbo ẹ̀yin yàrá dáadáa, ẹ̀yin alálùbáríkà. Èmi ọmọ yín náà ni. Ẹ fọkàn balẹ̀, ẹ̀mí journalist tó dáńtọ́, ó lè sọ̀rọ̀, ó lè kọ. Mo dẹ̀ tún ní ìyá tó da, secretary nìyá mi ní Mobil Oil. So we are working hard, but we need your support. Ẹ̀yin náà fún wa ní support, ẹ fàdúrà ràn wá lọ́wọ́, ẹ fún wa lówó. Ẹ̀ màá tó wá gbélé báyìí ṣẹlẹ̀ lè Yorùbá Nation, yẹn Yorùbá Nation, no going back, no going back náà ni o. Ẹ jẹ́ n gbé kámẹ́rà yẹn síwájú because ká mọ̀ ni o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àtúntọ̀nà síwájú padà so kẹ́tù máa wo bó ṣe ń lọ.
So ẹ má bínú, there's a lot of movement because orí bus ni mo wà. Mo kí bàbá Akíntóyè lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo ìlànà pátápátá. Mo kí Yorùbá different groups tó ń ṣiṣẹ́ back to back, kò easy. Lẹ́ẹ̀kankan tí ẹ bá gbàgbé kọjá, alájà má jẹ́ kó dùn mọ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n mà. Mo kí gbogbo wa, àwọn wòlíì, àfáà, mo kí gbogbo babaláwo ilẹ̀ Yorùbá pátápátá. Àwa ò lòdì sẹ́nì kankan, Yorùbá Nation làwa gbé dání. Mo kí àwa Lati Baby, mo kí gbogbo ẹ̀yin sisters wa, gbogbo ẹni tó ń wá visa láti wọ abroad, Ọlọ́run á ṣe visa fún yín. Ẹ kàn make sure ẹ ṣe diligent work yín. I don't do visa, but tó bá ti wà l'abroad, tó bá ní problem, ẹ pè wá. Mo bá wà látà sọ̀rọ̀ lórí DBS brother wa yẹn, ó dẹ̀ tuntun fún mi láwọn information kan, so màá pe brother mi yẹn tí mo ní wọ́n ní problem pẹ̀lú DBS wọn. Tẹ́ bá ti ń wọlé, ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, mo bẹ̀ yín ni, ẹ máa ṣe sùúrù gan. Abroad ò ń ṣe Nàìjíríà, ìlú tó lófin nílùú yìí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá ti ń dé, mo bẹ̀ yín ni. Mr Perry, mo kí yín. Ẹni tó bá need account details wa, tẹ́ ẹ bá ti mọ̀, ẹ lọ sórí website www.koikimedia.com. Ẹ account mi wà níbẹ̀. Tó bá yẹ pé kìnìún náà lè fẹ́ fi sanwó, Binance níyẹn náà. Tó bá yẹ pé fẹ́ san náírà, tó dà fẹ́ san rúbà, mò ń gba rúbà gan, mò ń gba pounds, à ń gba dollar. So we need a lot of help to be able to push the media, and we are still raising the fund. Àìtẹ̀ tí rí 1,000 lórí GoFundMe wa, but ìyẹn wà níbẹ̀, a máa load síbẹ̀ títí tí ó máa fi grow. So tá bá ní enough money, we can expand. Owó ni media máa ń ná láti fi ṣe kí wọ́n wà visible. So ẹ má gbàgbé, we need your support continuously. Mo kí ẹ̀yin tẹ́ disagree pẹ̀lú èèyàn, ẹ má worry. Bó ṣe láti rí náà nìyẹn. We don't expect everybody to agree with our views. So ẹ̀yin tẹ́ sọ pé kí irọ́ lẹ̀ ń pa ẹ, no problem. At least ẹni tó ń parọ́ àtẹni tó ń sòótọ́, ìjọ kan everybody ọmọ ẹni tó ń parọ́. So I am 6,000 kilometers away from Nigeria, but yet we are concerned about what is happening in Nigeria. Àwọn ọ̀rẹ́ mi kan wà, they don't care what is going on in Nigeria. Wọ́n ń ṣiṣẹ́ wọn, wọ́n dẹ̀ make owó wọn, wọ́n dẹ̀ ń jayé, wọ́n ní mọ́tò tó dáa. But at the end of the day, gbogbo akọ́lá máa ronú bẹ́ẹ̀ yẹn. Àwa kan ronú nítorí pé ọjọ́ ọ̀la. Yes, tẹ bá sọ pé Tinubu máa ṣe, ó ti lẹ́nu ẹ̀ kọ́lọ́n kó fún iṣẹ́ làwa máa sọ. But at the end of the day, eléyìí ò ṣe ìjà à ń bá APC jà sí tó kọ́ mi pẹ̀lú APC àti PDP. As far as I'm concerned, they are all the same criminals. The politicians will tell you that they are doing their best, but they can't do their best in a fraudulent 1999 constitution. They can't do their best in a fraudulent system. System Nigeria is a fraud. So Britain ní mọ̀ yẹn. So àti fẹ́ lọ towards the Tower Bridge. Ṣe rí gbogbo àwọn palace tẹ́ ń wò yìí, wọ́n fi mẹ́kọ̀ọ́ owó ni. Tó bá ti ṣí palace yẹn, àwọn èèyàn máa lọ síbẹ̀, òye yín. So tó bá fẹ́ wá kàwé ní UK, ẹ ṣé gan ni Mr Perry. Wọ́n ní happy birthday sí olórí. Bẹ́ẹ̀ ni wà látà lólórí ẹbí wa. Bí bá pè ní síbikíbi tí bá wà, wá gbé mi. So I don't drive. I've not driven for 3 years. Iṣẹ́ tí máa ń ṣe nígbà kan lélẹ̀, remover, owó burúkú wà níbẹ̀, logistics, owó tó wà nínú logistics. But unfortunately, àwa ti lọ gbé logistics wa, ti gbé láwọn agbèrò lọ́wọ́, and that's where we are now. So kọ́lọ́n kó ṣàánú. Now bridge yìí nísìn, 18 ton truck kò lè lọ síbẹ̀. Alternative route ní pé wọ́n máa lọ gba Blackwall Tunnel. Tunnel yẹn, abẹ́ omi ni. So ṣẹ̀rí palace tẹ̀ ń wò lókè yẹn, ẹ̀rí pé àwọn èèyàn ń lọ sínú ẹ̀. Ìjọ kan èmi náà à lọ ṣeré lọ síbẹ̀, à ṣe documentary wọnú bẹ̀. But for now, focus mi nílẹ̀ Yorùbá. So tàbákọ̀ wà níta, àkọ́ máa fún yín ní view ni. We need to go to so many places in Yorùbá land tàbá lè lọ. So ẹ̀rí bọ́ọ̀sì yẹn nísìnyí, ẹni ní kámẹ́rà méjì lẹ́yìn, bus 42 nìyẹn. Ọ̀nà bíbá yẹn náà ló lọ sí Muslim Association of Nigeria. Mo kí Alájà White, Alájà Gbàgbálà, mo kí gbogbo àwọn CAF sisters. Ẹ̀kọ́ dúró ti ìyá mi, ẹ̀dẹ̀kọ́ àdúró ti Alájà Adéyẹyè, ẹ̀kọ́ àdúró ti ara yín. Mo ní láti pe deputy imam, mo ní láti pe wọn. Mo kí gbogbo àwọn Christians tó wà nínú ìlú yìí ní UK. UK kẹrì, tá a bá ń sọ pé UK, ọ̀nà mẹ́ta ló pín sí. Gbogbo ilẹ̀ mọ́ Máyégún General, òun wà ní Scotland. So tá a bá ń sọ pé UK, UK, máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé níbo ní UK. Máa kọ́ lọ sọ pé UK, wọ́n máa lọ gbé ẹ lọ sí Scotland, ó tutù bí kí ló dálẹ̀ lọ. Àwọn kan wà ní England. England lèmi wà yìí. Abẹ́ England ní London wà, abẹ́ London ní Peckham wà. So gbogbo London borough ó yàtọ̀ síra wọn, but iṣẹ́ kan náà ló ń ṣe. So Ní tó bá bá ní Wales, Wales náà fún rẹ̀, gbogbo ẹni tẹ́ fẹ́ wo African Cup of Nations, tó bá yẹ pé Nàìjíríà wà ní regional government ní, Igbo á lọ play, Hausa play, Yorùbá play, ìlú mẹ́ta ló máa lọ represent Nàìjíríà. But fraud tó ṣe, òun ló jẹ́ ká wà níbi tá a wà yìí. Àlólódì ẹnì kankan, àbọ̀mọ Yorùbá kankan jà. Olóyè Ìgbòho ti ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo wa ló kàn. Àwọn ọmọ olóyè ò sí Nàìjíríà, àwọn ọmọ tèmi ò sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin là ń torí ẹ̀ ṣe wàhálà fún, àtèmi náà. So tó bá dẹ̀ sọ pé Nàìjíríà lẹ fẹ́, that means pé identity yín òun lẹ̀ ń lose yẹn. Orí Tower Bridge la fẹ́ lọ. Bridge ló máa ń ṣí. Ẹ ti máa gbọ́ pé bridge kan máa ń ṣí, but lẹ́ni kò ṣí. Èèyàn máa ń lucky nígbà míì, ó máa ṣí tí èèyàn bá gbàbẹ̀ kọjá, ìgbà míì kò ní ṣí. So it depends. So Mr. Dan Wilson, mo kí yín. Sam Joe Beauty, ṣé wọ́n mú dáadáa? Ìyá mi alálùbáríkà, ṣé wọ́n mú, ṣé wọ́n ń ṣerun? Tó bá ti ń ṣerun, owó ti wọlé nìyẹn. So wọ́n ní happy birthday. Nectech Electrical, mo kí ẹ. Waris Jinadu, ẹ̀gbọ́n mi, wọ́n ní ọlọ́pàá, ológun, àgbèrò, Chief Tinubu and Governor Èkó are all location nine criminal insecurity. Ẹ má dà wọn lọ, ẹ kọ́ mọ́ tán wọn. So Emmanuel Ẹyọládé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Adéjìmí Ọlárẹ̀wájú, mo kí yín. My name is Olami Koiki. Like I said all the time, I am the campaigner, one of the campaigner, not the campaigner, the campaigner for the self-determination of the Yoruba people. What you're watching right now is a beautiful view. Kọ́nà ṣe London ní ilé fẹ̀yìn náà, America, Canada, ẹni tó dẹ̀ fi travel lọ African country náà. It's a beautiful country. He's doing his best. He has his own flaw. They've done a lot of damage during the colonial rules, and they are yet to apologize. That is where the problem is. Ṣé gbogbo àwọn tẹ́ ń rí, àwọn tó wá ṣ holiday ni o. They don't live here. Most of the people that are in the area, àwọn tó wá ṣ holiday ni. So this is the system that we want. A fẹ́ ká gbèrò máa disturb wa. We want a society that is working. We must be preparing. There might be a third world war. The way things are going right now, America and UK have attacked the Houthis, and that means that all hell can break loose. Tó bá ti break loose, káwa Yorùbá can take advantage. Yes, we need to get out and do more rallies. We need to be on the ground to do more campaigns. Our campaign cannot just be showing you things like this, but the reason why we are showing you this is just to show you that this is the kind of society and the kind of lifestyle we want. Mọ́tò ń ṣe big deal nílùú yìí. I haven't driven for the last 3 years and I'm able to travel from point A to B. Gbogbo àwọn tẹ́yìn rí tó ń drive yìí, ìnáwó burúkú ni. Yes, tó bá lè afford, no problem. Range Rover tẹ́yìn rí yẹn nísìnyí, tó bá lè afford ẹ̀, kò ń ṣe gbogbo èèyàn ló ń drive brand new car, but tó lè gba credit. Ìlú tó ní credit facility nílùú yìí, but ẹ gbọ́dọ̀ ní strong database. Nigeria ò ní database. That is the reason why there's crime all over the place. Kí bàbá wa Jimoh Aremu, Mr. Ọlárẹ̀wájú Ẹ̀dùn, ẹ pín ètò yìí rárá. Ṣé ẹ fẹ́ kẹ́lẹ́ káwọn ẹlòmíràn rí bí London ṣe rí ni? Channels Television ò lè show yín ní tí mò ń show yìí, AIT ò lè show yín, Arise ò lè show yín. Gbogbo wọn ló ní correspondent ní London, but they're not gonna show you anything. So in ten wo yìí, I haven't been here for a very long time myself, so it's a privilege to be here again this afternoon. Èní ní 13 lẹ́ẹ̀kan sí, èní ní birthday olórí ẹbí wa tá a mọ̀ sí Wàlátà. Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí nílé, mo kí ẹ̀yin tẹ́ ń gbé ní UK. Ṣẹ́rí gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn tó wá ṣ holiday, ṣẹ́rí bá ṣe ń ya picture. Iconic building ní bíbá ẹnu, iconic bridge ní rather. Ibi báyìí ló ń pè ní Tower Bridge. Láàrin méjì ó máa ń ṣí. Màá sọ bí tó ti máa ń fún yín láàrin méjì. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí. A lot of mo fọwọ́ di fóònù yẹn gan, wọn ni kó yẹ máa move. So gbogbo àwọn tẹ̀ ń wò yìí, irú holiday ta sọ pé yàn láti wá sí Nàìjíríà ní, but wọ́n ní wá sílùú tó ní security. Kò ń ṣe pé Nàìjíríà ò ní nǹkan tó lè offer wọn, but kí ni wọ́n fi wá ṣe nílùú tán máa kidnap èèyàn? Gbogbo àwọn tẹ́ wá ní tọ́wá yìí, oríṣiríṣi ìlú ló ti wá. Àwọn náà gba visa, wọ́n wá ṣ holiday. Ṣe bá ṣe ń ya picture, ṣẹ̀rí tó gbé fóònù náà dání. This is the kind of life táwọn sọ fáwọn èèyàn wa o. Tẹ́ ń sọ pé ká quiet, pé kí ló wà London? Ah, ok, kò sí nǹkan kan London. Lọ gba visa kó máa bọ̀ náà. Lọ gba visa. Ghana diplomatic card nìyẹn tó ń lọ yẹn. So láàrin méjì, so bridge yẹn, bíbá ló ti máa tì, wọ́n máa tì ní bíbá, wọ́n máa tì ní bíbá. So tẹ́ bá wo lẹ́lẹ̀ dáadáa, láàrin méjì ó máa ṣí lókè.
So láàrin méjì partition ẹ ibi bá exactly ibi tá a dé nísìnyí, ibi bá ẹ bọ́ọ̀sì yẹn ti kọjá lórí ẹ̀, ibi tó ti máa ń ṣí nìyẹn. Bridge ó máa ń ṣí, ó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ for a very long time, but ẹ mọ̀, ẹ lè máa ní láti bọ́lẹ̀ because mo ní láti change bus tó mo fẹ́ wọ̀. So a máa end Instagram yẹn. Ìyá mi Beauty, àmọ́ pé mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí mo máa end Instagram yẹn. Fóònù méjì péré ni máa lè hold on to, so ẹ lọ sórí YouTube mi àti Facebook. A máa end méjì kan because ọwọ́ méjì mo ní, mo dẹ̀ ní láti gbé backpack, máa bọ́lẹ̀ nísìnyí. Thank you so much. Lẹ́ẹ̀kan sí, mo kí yín o, ẹ káàsán, ẹ̀yin tẹ́ wà lórí ètò pẹ̀lú wa. So Yorùbá Nation, no going back. Mo kí ìyá mi Falade Florence, ẹ ṣé gan ni mà, thanks so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi àdúrà ràn wá lọ́wọ́. Ah, bàbá mi kan, aago 5 láàárọ̀ yìí, wọ́n ní bí ẹ̀mí mímọ́ ṣe sọ fáwọn pé káwọn pè mí, káwọn ṣàdúrà fún mi. Wàláì, èmi gan gbádùn àdúrà yẹn. Bàbá wa John, àwọn ti gbé ní UK rí for years kó tó di pé Ọlọ́run ní kó padà sí Nàìjíríà, pé iṣẹ́ Olúwa lòun fi gbélé wọn lọ́wọ́. So a máa end Instagram Koiki Media.
Tower Bridge.
Ẹ lọ join ní backup channel. Ṣe pé ilé wa on, so mo máa end ilé. So ẹ lọ join either the Facebook or the backup channel. So a máa end Koiki Media, mo ní láti bọ́lẹ̀. Thank you so much. So ẹ lọ darapọ̀ mọ́ backup wa. Ẹ mo fẹ́ kẹ́ máa make sure pé ń follow ẹ̀. So a máa end ẹ̀. Fóònù méjì péré mo lè on, ẹ má bínú sí mi. Bye for now. So fóònù méjèèjì tó wà on péré nísìnyí nìkan ni ó ṣì wà on, the backup and the Facebook. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Mo kí family mi náà, ẹ̀kọ́ àdúró tì. Mo kí àwọn ọmọ Oòduà. So ẹ jẹ́ kí èmi náà máa ṣe kí ni yẹn, tidy up so that kí èmi náà lè bọ́lẹ̀. So mo láti bọ́lẹ̀ nísìn. So ilẹ̀ láti Yorùbá Nation ní ti gbogbo wa ni. So láti bọ́lẹ̀. So now mo gbàgbé anything. Thank you, driver. Wá ti bọ́lẹ̀ lórí bus, wá sọ pé thank you fún driver. So kò yẹ yín, ìtọ́ fi ń dẹ́rù báyìí náà ní military camouflage, òun ló fi ń dẹ́rù báyìí ní Nàìjíríà, ìlú òfò. Ẹ yẹn ń tán kámẹ́rà síwájú kẹ́ máa bó ṣe ń lọ. So mo ní láti lọ wọ another bus. Sórí gbogbo tó yẹ káwa náà máa tà lélẹ̀, kò yẹ ọ̀nà láti rí owó ó wà. Sórí gbogbo postcard yìí tó ń rí, sórí gbogbo postcard bílẹ̀ Yorùbá náà wá ṣe máa tà nìyẹn. Sórí England lélẹ̀, ṣé ń rí? Ẹ má bínú náà kí wọ́n ti fọwọ́ block ẹ̀. England ni, kò yẹ, England lèmi wà. Republic of Ireland lélẹ̀, Cambridge, Norwich, Ipswich, Isle of Wight, Brighton, Calais, àwọn tó ń lọ sí France lélẹ̀, Plymouth, Exeter, Cardiff. Mo mọ Cardiff yẹn, mo ti lọ ra mọ́tò níbẹ̀, ọ̀nà Wales yẹn. Birmingham, mo kẹ́yìn tẹ́ wà níbẹ̀. Leicester, Newcastle, àwọn Dr. Zabi nìyẹn. Scotland, ọ̀nà Máyégún nìyẹn. So tó bá wo map yìí nísìn, map tó ń wò yìí, England lélẹ̀, Scotland nìyẹn. So Cardiff yẹn, Wales nìyẹn. Ibi mẹ́ta nílùú ìpín sí. So tó bá ń sọ pé Great Britain, Great Britain, Great Britain tó ń sọ yẹn míì pé ọ̀nà mẹ́ta ló pín sí. In tí kò yé gbogbo yín nìyẹn. Ìyá yìí láti 1926 lọ bí queen nìyẹn, ó ti kú nísìn, ọmọ ẹ̀ ló wà lórí oyè. So tá a bá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé gbogbo sórí gbogbo kinní tán fi make owó yìí, right, bó ṣe jẹ́ káwa náà máa make owó nìyẹn. So ẹ má bínú, ẹ mọ̀ pé mo wà on the road ni, so mo lè ń fojú wo bọ́ọ̀sì mi. Ah, ok, mo ti miss yẹn, màá bá mi ẹni. So ṣé wàá rí gbogbo àwọn òyìnbó yìí, kò sí tó kàn wọ́n pẹ̀lú tó ń lọ láfíríkà o. Àwọn díẹ̀ díẹ̀ ló wà concern pẹ̀lú nǹkan tó ń lọ láfíríkà. Àwọn ní life tiwọn, but àwa náà ní life. But sórí nǹkan ìwò lọ́nkàn yẹn, sórí the biggest building yẹn, Shard yẹn, hotel wà níbẹ̀, apartment wà níbẹ̀, gbogbo ẹ̀ wà níbẹ̀. Ní further down lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ ni news wà, gbogbo àwọn Sky News nǹkan kan. So media ó wà expensive àti ṣe sọ fún yín, ẹ support wa, ó wà important. Ẹ fún wa ní full support yín. Tẹ́yìn bá ti support àwa, àwa náà máa ṣe. Ah, mo gbọ́dọ̀ wọ gloves tuntun yẹn mú, so màá tún wọ military, rí military glove mi. So ní láti lọ sí the next bus stop. So ẹ̀yin tèmi, ráwọn òyìnbó ń jayé lọ sí tó kàn Fàájì rẹpẹtẹ, ó yẹ káwa náà máa ṣe nìyẹn. Òkè sọ máa lọ́wọ́ bọ́ọ̀sì níbẹ̀ yẹn. Sẹ́yìn tèmi, èmi ọmọ yín náà ní o, Koiki Media. Orí tó ń talé àdúgbò yìí nísìn sórí 575,000. Ibi tó owó tó ibi tó ń kó wá nìyẹn, àwọn designing sórí £750 per week, sórí £700 per week, sórí ìtàn rent ilé 1,295 per month, two per week rather, per week ni o. So sórí 565 per week. So eléyìí 12,000. Máa bọ̀ ní London, kájọ máa gbé níbẹ̀, no problem. Èmi ò ní ní kí nǹkan má wá sí London bọ̀. Ṣáà rántí pé tó bá ti dé London, iṣẹ́ là ń ṣe ní rírà, no joke. Ní láti eré àwọn ní bicycle, àwọn ní lane tiwọn sórí gbogbo nǹkan ló létò sórí àwọn náà ní lane tiwọn tó ń bá bọ̀. So èmi ò gbọ́dọ̀ rìn ní bíbá nísìn, pavement ní bíbá Nàìjíríà nísìn, wọ́n máa ṣe títì, wọ́n ṣe pavement fún yín. Sórí àwọn náà ní slot tiwọn, èmi náà ní slot tèmi. Mọ́tò níbi tó máa gbà, olúkálukú ní ọ̀nà tó máa gbà. Gbogbo eléyìí là ń sọ fáwọn èèyàn wa tí wọ́n ní eré là ń ṣe. Yorùbá Nation ń ṣeré torí pé kò ságbèrò ní bus stop. Àbí wọ́n rágbèrò nísìn? Torí pé kò ságbèrò. Kò sí agbèrò, o ò lè rí agbèrò, kò sí nǹkan kan tó ń jẹ́ agbèrò. A need agbèrò ní society tí ó bá ń ṣiṣẹ́, but unfortunately Nàìjíríà ò ṣiṣẹ́. A ti sọ fún yín so many times. So kò dẹ̀ lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Bó wù yín kẹ́ gbàdúrà pé kí Nàìjíríà kò ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Wọ́n design ẹ̀ kò ṣiṣẹ́. Wọ́n design ẹ̀. Òtí bọ́ọ̀sì bá ti dé nísìn, àkọ́ra mú bọ́ọ̀sì pass ẹ̀. Ó dà ń pé Lagos ti ń ṣe yẹn nísìn, àkọ́ra fi kàn, àkọ́ra fi kàn. Ṣé wọ́n rí pé ó tan hazard light tó dúró sí lẹ́yìn tẹ́lẹ̀ tó ṣe nǹkan mọ́tò wà ní? Ó ṣáà rí tó tan hazard light. So lẹ́yìn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ máa ń like military camouflage ni. Mo ní láti pé, mo ní láti make call nísìnyí náà. And the ṣe lè, I think it should be fine anyway. Afternoon. You going towards Canada Water? Thank you. So now a tún padà sókè. Wọ́n ní láti make call nísìnyí. Koiki Media. Okay, now again, turn camera síwájú. Má bínú. Bringing the war closer to your doorstep. So, ṣe wọ bọ́ọ̀sì padà ní. Okay, láti make call quickly. So, alright, jẹ́ turn camera mi síwájú. So kẹ́ máa wo view lọ.
Oh, there's no chimney top.
Kẹ́ máa wo bí London ṣe rí lọ. So, eléyìí tètè. So let me put a call through. Koiki Media. Yeah, it's me, Yomi. I just got on the bus now. I'm on the 188, so just coming towards Bermondsey. So probably just less than about 10 minutes. So I should have called you when I come up on the bus. Yeah, but that's fine. That's fine. That's all right. That's fine. I'll be waiting. Yeah, that's fine. All right. See you soon. Bye bye. Bye bye. Bye. Okay, mi tẹ̀sí ní láti tẹ̀sí mistake mi rẹ̀ gbà pé all right, to see how it goes. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, thank you so much for those of you that have joined us. Don't let anybody fool you. Mo kí olórí, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí olórí Èkó náà. Bí nǹkan bá sọ pé Ẹ àwọn tó ń pariwo Yorùbá nation yẹn kò lè work, irọ́ ló ń pa. Ẹ sọ fún wọn pé irọ́ ló ń pa. Tó bá yá, everybody máa jẹ breakfast. Ìgbà tá a máa jẹ ló yàtọ̀ ni. If anybody thinks you can fix Nigeria, you're wasting your time. Nobody can fix that dead country. Ìlú tó ti kú. Nigeria is a dead country. Nigeria is a dead country. And this is never going to work. But unfortunately, many people is expecting it to work. Ah, ìgbà tẹ̀ wá bọ́lẹ̀ níbí bá kí wọ́n kọ́mọ má lọ rí cash machine níwájú.
Destination of this bus has changed. We apologize for any inconvenience to your journey. Please listen for more details.
Cash it máa lọ náà anyway.
Destination change.
So you're watching a live view, as you can tell. We're now on Jamaica Road. This is the kind of society. Gbogbo àwọn létẹ̀ ń rí, gbogbo wọn pátá wọ́n ṣẹ̀ kọ́ wọn ni láìpẹ́ yìí, probably some years back. Ìjọ òní Nàìjíríà máa dé stage yìí? Kò lè dé stage because wọ́n design it. Or design Nigeria is not designed for the purpose. But we are all living in denial. So ẹnu orí bá dẹ̀ yọ ni. Ẹni tó bá travel máa sọ fún yín pé Nàìjíríà máa dà. Àwọn atádẹ̀ tí wà láàárín wọn mọ̀ pé Nàìjíríà ò lè dà. So a lè máa fó lára wa. So if anybody tells you Nigeria is going to be great, forget it. It's all lies. The greatness of Nigeria died in the 70s stroke 80s. So you can't revive it. The economy is dead. Insecurity. Abuja every day is now no go area. So the insecurity continue, and more people will still go into poverty. Inflation is about 28% as we speak right now. So a lot of things have gone wrong in the country. Yeah, so right there is to my right hand side. Mo tẹ̀ mọ́ line wọn gangan ní Bermondsey yẹn. So further down is Canary Wharf. Ilé owó nìyẹn. Ṣe máa gbọ́ táwọn èèyàn wá ní Canary Wharf. Canary Wharf. Rotherhithe Tunnel is also further down here. So àwọn tá à ń drive, ọmọ ọmọ ibi tí mo wà yìí. Mo kí gbogbo ẹ̀yin ará South East. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Koiki Media ló ń gbàdúgbò yín kọjá. Mo kí gbogbo àwọn Africans tó ń gbé nílùú yìí. Ọlọ́ọ̀bẹ Elédùmarè máa fi ṣọ́ ẹ̀ṣọ́ àwọn ọmọ wa. It's too much knife crime. Sorry, everybody has the right of road. Gbogbo ohun tí planning is important. By now, kò yẹ kí Lagos máa struggle pẹ̀lú planning, but nígbà tí wọ́n pé èrò ti pọ̀jù níbẹ̀, over 20 million people ní Lagos State, so stress yẹn ti pọ̀jù. Mú kí àwa Fọlákẹ́ Dúró Dọ́là, mo fi tọ̀tọ̀ kí n mà. Mo kí ìyá wa Bímpé Àtàndá, mo kí àwa Folúkẹ́ Jímọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bá wa pín ètò yẹn káwọn èèyàn kọ́ máa rí system. We want a system that works, but system yẹn wọ̀ fún wa ní Nàìjíríà. Àwọn olóṣèlú kan fi wá pawó ni rallies abroad. In that tí ń gbọ́ nìyẹn, Nigeria will be great. So ẹ máa rí sign Rotherhithe Tunnel. So it's another small tunnel. Ó tẹ̀ padà wọ sí London.
188 2 Greenwich.
So eléyìí náà ló lọ sí Dartford àti New Cross, Greenwich, Lewisham. Ṣòṣèré àwọn èèyàn ló ń lọ sínú tunnel. So ó dẹ̀ ti ní size mọ́tò tó máa gbàbẹ̀ kọjá. Wọ́n ti gbé kíní lé nírí, so mọ́tò tó bá oversize ò gbọ́dọ̀ wọnú ẹ̀, wọ́n lọ dá wàhálà lẹ̀ sínú ilé. So Rotherhithe Tunnel nìyẹn. Tójọ́ 3 tí mo ti gbàbẹ̀ kọjá.
So like we always say, máa gbé program yẹn wá sílẹ̀ because